Òun náà sì ni ọba tí ó máa bẹ̀rẹ̀ láíláí. Abẹ́ àrọ̀ tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà kìyàmù. Èyí tí a ó fi rán wa létí lónìí, òun náà ní nípa ahọ́n. Àwọn taari yìí, àwọn yìí taari, aburú rẹ̀ pọ̀, àyàfi tá a bá tọ́jú rẹ̀ dáadáa, pàápàá jùlọ nínú oṣù tá a wà yìí, oṣù àwẹ̀, oṣù ìrun ásámú, oṣù tó yẹ kí a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sàárà, oṣù tó yẹ kí a máa ṣe ìfọ̀mọ́fọ́ Ọlọ́run Ọba, oṣù tí ìrun wa gbọ́dọ̀ pọ̀, oṣù tí àsàlátù wa fún ìsẹ́lá Muhammad ó gbọ́dọ̀ pọ̀, torí pé ní Ọlọ́run Ọba ládá tí ń fún wa ìmọ̀ ń lọ́pọ̀ rẹ̀, ń tún lọ́pọ̀ rẹ̀, ń tún lọ́pọ̀ rẹ̀ láì mọye ìlọ́po. A dúpẹ́ fún Ọlọ́run Ọba wípé ní gbogbo ẹni tí ń bá ń gbààwẹ̀ kì í jẹun, kì í sì mu, kì í sì súnmọ́ ìyàwó rẹ̀ tàbọ́kọ rẹ̀. Eléyìí ẹ̀rí ni tí Ọlọ́run Ọba yóò jẹ́rìí wa pé ní ìmánì wa ti kún dé rẹ̀. Èwo ló wá kù fún wa? Ọ̀rọ̀ àwọn ahọ́n táwọn yìí ọ̀pọ̀lọpọ̀ máa ń sì lò. Òjíṣẹ́ ńlá Muhammad sọ pé ní ẹni ìwò ṣe nínú yín tí ò bá sọ ahọ́n rẹ̀ tí ń sọ̀sọ́kúsọ pẹ̀lú ahọ́n rẹ̀, Ọlọ́run Ọba kò dá dúró láti pé ní kó má jẹun kó má mu, kó lọ rẹ̀ jẹ́ńjẹ rẹ̀. Tí ò bá ti lè sọ ahọ́n rẹ̀, àìjẹun àìmú kò ní ṣe láǹfààní. Eléyìí ló fà á tọ́lọ́run fi pe àkíyèsí wa wípé ní kò sí oore la khaira, kò sóore nínú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ lórí ahọ́n wọn, àyàfi nǹkan mẹ́ta péré. Ẹni tó bá pọ̀ wọn àyàn láṣẹ pé ẹ máa ṣe sàárà, ẹ máa fún wọn tó ní, àwọn tó ní jíjẹ tó ní mímu, ẹ máa fún wọn. Lẹ́yìn náà kẹ́ máa sọ tó dáa, ìtànpẹ́ Màrúf. Bákan náà ẹ máa ṣe àtúnṣe láàrin àwọn èèyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ tó gbọ́ra wọn yé. Eléyìí ni sí ahọ́n. Gbogbo nǹkan àyókù tá ń wí tá ń sọ tá a mọ̀ tá a mọ̀, àlébù ni ó jẹ fún wa. Eléyìí ló fà tọ́lọ́run fi pè àkíyèsí wa nínú àwọn àdíìsì tó pọ̀ ìpè ní ẹni ó bá wò ó ní ìgbàgbọ́ òdodo tó kún fún Ọlọ́run Ọba àti ọjọ́ ògbéǹde àlùkìyàmọ̀, kó má sọ gbólóhùn, kó má yọ nǹkan kan láhàn rẹ̀, kó má sọ nǹkan kan, àyàfi tó bá wà pé ní oríire ni n tí ń sọ yìí, n tó tọ́ ni, n tó yẹ ni. Eléyìí ló fà á tó yìí sẹ́lá Muhammad sọ pé ní èwo èsè nínú yín tó bá ilé sọ ahọ́n rẹ̀ tó sì sọ abẹ́ rẹ̀. Àwọn àti abẹ́ téèyàn bá sọ nǹkan méjì yìí, òjíṣẹ́ sọ pé ní lọ rèé sinmi pẹ̀lú ògo Ọlọ́run ìwọ̀wọ̀ náà gbàgbọ́n náà. Àwọn yóò wá kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ká hàn ló burú jù. Ọlọ́mí ò mọ̀ sí náà ṣe kò ní ṣe láíláí, but táwọn yìí àwọn èèyàn ń sì lò. Nítorí náà kọ́ ẹ dákun, ẹ jẹ́ kí a sọ àwọn wa kí àwẹ̀ wa wà kún kábà àgbàládá tí òjíṣẹ́ sọ fún wa pé ní ẹni wò ṣe ní tó bá ilé gba àwẹ̀ yìí pẹ̀lú àdìọ́kàn ìmánì àti pé ní tọrọ ládá lọ́dọ̀ ọlọ́ọ̀ba, ọlọ́ọ̀bá ó forí ẹsẹ̀ rẹ̀ jìn. Èyí túmọ̀ sí pé ní òun àgbà àlùjánnà. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàìsí àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, kó má ṣàìsí àwẹ̀ wa ní àwẹ̀ tí yóò jẹ́ gbígbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Àmín.